Ètò wa lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò Alhaji Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí mọ́gbọ́n wá o. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí fún ni lóye. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ máa gbádùn ètò Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ má gbé kúrò, ẹ fi sílẹ̀ bó ṣe wà o. Ohun àní là ń gbé lárugẹ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbádùn àwọn ètò Quadri Hamzat lọ́lọ́kan òjọ̀kan, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Fún ìkéde àti ìpolówó ọjà, ẹ pè Quadri Hamzat sórí +233 554 151 659. Ẹ ṣé o, àjọṣe wa ò ní bàjẹ́.
Ẹ bá wa gbà wọ́n.
Ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ ká máa kí n pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Èyí ni ìkànnì wa, ìkànnì alálùbáríkà, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ṣé ẹ mọ̀ pé a ti máa ń sọ fún yín ní gbogbo ìgbà pé tó bá jẹ́ ti àwọn ìròyìn àsìkò, àwọn ìròyìn tó jẹ́ pé tí ó bá ṣe ń jáde báyìí ní gbígbóná, òun náà la máa fi tó yín létí. Akínpẹ́ tó kàbọ̀, ẹ kú ojúmọ́ níbi tó jẹ́ pé ojúmọ́ ti mọ́, ẹ dẹ̀ káàsán lápá ibi tó jẹ́ pọ̀sán lẹ́wà, ẹ káalẹ́ lápá ibi tó jẹ́ pé alẹ́ ni. Gbogbo ìgbà la máa ń tẹnu mọ́ pé àsìkò oníkálukú ó yàtọ̀ síra wọn. Bí àwa ṣe wà yìí, ilẹ̀ ti mọ́ lọ́dọ̀ tí wá ń bí. Mo wà very sure pé àwọn tó wà ní apá bòmíì, àwọn lè sọ pé àárọ̀ làwọn wà tàbí kán làwọn wà ní ìdájí. Àwọn míì dẹ̀ wá ti pé wọ́n ti wà lọ́wọ́ ìrọ̀lẹ́. Ìdí nìyẹn tá a fi ń kí i pé ẹ kú dédé àsìkò yìí. Ọ̀rọ̀ tá a gbé wá fún yín kò ṣe nǹkan tí ó pọ̀ jù náà. Gbogbo yín lẹ rántí Ọ̀gágun Sani Abacha. Ọ̀gágun Sani Abacha, gbogbo yín lẹ rántí ẹ̀, tàbí kí n sọ pé gbogbo wa la rántí ẹ̀. Ìjẹ́ mọ̀ pé ó ti pé 25 years tí Ọ̀gágun Sani Abacha àti Chief MKO Abiola tí wọ́n dágbére fáyé? Nítorí pé tí ẹ bá gbàgbé nínú ìtàn yẹn, oṣù kan síra wọn náà ní Sani Abacha àti Abiola ní wọ́n fi dágbére fáyé fúnra wọn. Now, Abacha ti kú sìn, ó ti pé 25 years, ọdún 25, ọdún 5 ó dín nínú 30. Ẹni pé ilẹ̀ ti ta sí i. Ṣùgbọ́n ẹni tó wá jẹ́ ìyàwó Sani Abacha wá sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ yẹn gan ni kókó nǹkan tí a gbé wá bá yín lórí ètò. Ìyàwó Sani Abacha, arábìnrin Miriam Abacha, ó sọ àwọn ọ̀rọ̀ kan o tó dẹ̀ jẹ́ pé àwọn ọ̀rọ̀ yìí, ó yẹ ká fi òye gbé, ká fòye digest, ó yẹ ká fọgbọ́n gbé, kájọ gbé yẹ̀wò. Ṣùgbọ́n kó tó di pa lọ, ẹ má gbàgbé iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Herbs. Ṣé mo sọ fún yín pé iléeṣẹ́ OEA, orílẹ̀-èdè Spain ní ọ́fíìsì wọn wà? Wọ́n dẹ̀ tún ní ọ́fíìsì kan ní United Kingdom, ìyẹn ní UK, ṣùgbọ́n head office wọn, Nàìjíríà ló wà, níjẹ̀bú Òde. Ẹ wá jẹ́ ká gbọ́ polówó wọn. Tá a bá ti gbọ́ polówó wọn, ẹ ra àwọn àìsàn tí wọ́n kà sílẹ̀, ẹ wo eléyìí tó bá jẹ́ tiyín bẹ̀. Tá a bá ti wá gbọ́ polówó yẹn tán, màá wá fún yín ní phone number tó jẹ́ ti ọ̀gá àgbà iléeṣẹ́ yẹn. Ẹ gbọ́ ìpolówó ọjà yẹn náà, ẹ gbọ́ náà.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA Herbs. Iléeṣẹ́ yìí Wọ́n ní ká sọ fún yín pé gbogbo ìwọ tó bá ṣàkíyèsí pé nǹkan kan ń bẹ tó jẹ́ àìsàn tàbí àrùn tó ń yọ ẹ́ lẹ́nu, má dára ẹ láàmú, tètè pé wọ́n kó máa lọ ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn, bóyá nínú egungun, bóyá nínú ojú, nínú ara, àbí nǹkan tó bá ti dàbí pé àìsàn ni wọ́n ń pè é, gbìyànjú kó o lọ sí inú ìpolówó tó gbọ́ yẹn. Fóònù nọ́mbà tí mo fẹ́ fún ẹ yìí, kó o pè é, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan ló máa gbé. Ọ̀dọ́ orílẹ̀-èdè Spain ni wọ́n wà, ni wọ́n lọ́fíìsì kan sí, wọ́n dẹ̀ tún lọ́fíìsì kan sí United Kingdom. Tó bá pè wọ́n, ibikíbi tó bá wà all over the world, wọ́n máa DHL ránṣẹ́ fún ẹni. Bákan náà, ó ní ọṣẹ kan tí a polówó nílé iṣẹ́ OEA ní ọdún tó kọjá. Ọṣẹ yẹn wọ́n pè ní ọṣẹ Túdé, spiritual soap ni wọ́n pè é. Ọṣẹ yìí ni ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA sọ pé àwọn jogún ẹ̀ lọ́wọ́ màmá tó bí àwọn níjẹ̀bú Òde. Wọ́n lọ́ṣẹ yẹn ni màmá àwọn fi máa ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìdè láyé ìjọ́un níjẹ̀bú Òde. Ìdí rèé tí ọ̀gá àgbà iléeṣẹ́ OEA náà fi ń fi ọṣẹ yìí tán fi ń tú àwọn èèyàn sílẹ̀, tán fi ń ṣe àǹfààní fún wọn. Tí wọn náà bá wá rí i pé òun fèsì nǹkan kan tó dàbí spiritual problem, má dàrí láàmú, pé wọn kó béèrè pé ọṣẹ Túdè yẹn, sọ pé kán ṣàlàyé iṣẹ́ tó ń ṣe fún ẹ. Ọṣẹ Túdè tó máa ń tú yàn sílẹ̀ kúrò nínú ìṣòro. Ọdún ọjọ́ kan la béèrè lọ́wọ́ ẹni tó ní iléeṣẹ́ OEA pé ọṣẹ Túdè tẹ́ fi ń tú àwọn èèyàn sílẹ̀, ìbáwo lẹ ṣe ń ṣe? Bàbá yìí láti ṣàlàyé fún wa wípé kò ń ṣagbára tàwọn lọ́ṣẹ yẹn fi ń ṣiṣẹ́ tó fi ń tú àwọn èèyàn sílẹ̀, ṣùgbọ́n àṣẹ Ọlọ́run ló wọnú ọṣẹ yẹn, pé ṣàmọ̀ pé ewé kan ò ní jábọ́ kọ́ ló máa mọ̀ sí, Ọlọ́run ló dẹ̀ da ewé àti egbò. Nítorí náà, ọṣẹ Túdè àjẹbíidán ni ìwọ náà béèrè ẹyọ kan. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA òun lélẹ̀, ká tó wá bẹ́ sínú kan tá a gbé wá: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Fóònù nọ́mbà yẹn ló já sí apá ọ̀dọ̀ ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA. Now, ọ̀rọ̀ tá a gbé wá gangan, mo ní pé tí ẹ bá gbàgbé nínú ìtàn, ẹ̀yin tẹ́ bá rántí, tẹ́ bá lọ sínú archive yẹn, ẹ rántí pé ó ti pé ọdún 25, 25 years, tí ọ̀gágun Sani Abacha dágbére fáyé, tí ṣe ààrẹ orílẹ̀-èdè àná, ààrẹ àná fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìyàwó Abacha wá sọ̀rọ̀, ìyẹn arábìnrin Mariam Abacha. Wọ́n ní ọkọ àwọn kò lè fààyè gba gbogbo ìrégbè àti ìranù tó ń ṣẹlẹ̀ lásìkò yìí tó bá jẹ́ pé Sani Abacha wà láyé. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ tí ẹni tó jẹ́ ìyàwó olórí ìjọba ológun ní Nàìjíríà nígbà kan wí o. Wọ́n ní ẹni tó jẹ́ ìyàwó olórí ìjọba ológun ní Nàìjíríà nígbà kan, Hajiya Mariam Abacha, ti sọ pé akọni àti ọlọ́gbọ́n adarí tí kò jẹ́ kí àìní àkíyèsí ba nǹkan jẹ́ nínú ìṣèjọba rẹ̀ òun ni ọkọ òun jẹ́, ìyẹn Sani Abacha. Ààrẹ ológun náà ó darí Nàìjíríà láàrin ọdún 1993 sí ọdún 1998 lẹ́yìn rògbòdìyàn òṣèlú tó wáyé nítorí ọ̀rọ̀ June 12. Mariam Abacha sọ pé ọkọ òun gbìyànjú láti mú kí ìfọ̀kànbalẹ̀ wà ní Nàìjíríà, tó sì tún mú kí àlàáfíà jọba tako bí nǹkan ṣe ń rí lásìkò yìí. Ó ní àhesọ̀rọ̀ lásán ni àwọn nǹkan burúkú tí wọ́n ń sọ nípa olóògbé Sani Abacha, nítorí pé kò sí ìwà ìjẹkújẹ àti ìbàjẹ́ nínú ìṣèjọba rẹ̀. Oríṣiríṣi àwọn ẹ̀sùn kíkó owó ìlú jẹ àti lílo àṣẹ oníkùmọ̀ ni àwọn èèyàn fi kan ìjọba Abacha, ṣùgbọ́n Mariam Abacha sọ pé ìwà àwọn ìjọba àsìkò yìí ó burú púpọ̀ ju ti àsìkò tọkọ òun gan lọ. Ìròyìn sọ pé ìgbé ayé Sani Abacha, ìyẹn ìgbé ayé olóògbé Sani Abacha, ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún 1943 ni wọ́n bí Sani Abacha nílùú Kano. Ó lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama ní ìlú Kano. Lẹ́yìn náà ló lọ sí ilé ẹ̀kọ́ àwọn ológun nílùú Kaduna lọ́dún 1962 sí ọdún 1963, kó tó lọ sí ilé ẹ̀kọ́ ológun Aldershot Military Training College, eléyìí ní tó wà ní England, lọ́dún 1993, lọ́dún 1963. Bákan náà ló tún kẹ́kọ̀ọ́ ní Warminster National Military Training College eléyìí tó wà ní UK lọ́dún 1966. Ìgbà tó di ní ọdún 1971, ó kẹ́kọ̀ọ́ ní Jaji Military College nílùú Kaduna. Lẹ́yìn náà ló tún kẹ́kọ̀ọ́ ní Kuru College of Policy and Management, ìyẹn tó wà nílùú Jos, ní ọdún 1981. Ó tún kọ́ àwọn ẹ̀kọ́ nípa ètò ààbò ní orílẹ̀-èdè Canada àti Amẹ́ríkà lọ́dún 1982. Òjijì ní ikú Sani Abacha bá gbogbo ọmọ Nàìjíríà, pàápàá nítorí pé kò ṣe àìsàn kankan kó tó kú lọ́jọ́ 8 oṣù kẹfà ọdún 1998. Ìyàwó rẹ̀ Mariam Abacha wá sọ pé ìgbé ayé ọkọ òun gẹ́gẹ́ bí ológun ó yàtọ̀ sí ìgbé ayé tó gbé pẹ̀lú ẹbí rẹ̀. Ó ní olóògbé fẹ́ràn láti máa ṣeré àwàdà pẹ̀lú ẹbí rẹ̀ tí kìí fi àdúà tí kìí fi ṣeré rárá. Ọlẹ́yin èèyàn tẹ́ ń gbé rúmọ̀ káàkiri nípa ọkọ òun pé Sani Abacha o, ìgbà ayé rẹ̀ kò dáa, ó ní ẹ̀yà lọ stop láti máa sọ bẹ́ẹ̀, nítorí pé àsìkò ọkọ òun gan ó dáa ju ti ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú tó wà Nàìjíríà sí lọ. Bákan náà, ìròyìn mìíràn tó tún jáde níbi tó sọ pé ìbà ìbínú ló jẹ́ kí n da omi gbígbóná lé ìyá láńlọ́ọ̀dù mi lórí, ẹ ṣàánú mi. Èyí lórin tí arábìnrin kan kọ. Ṣé àwọn Yorùbá bọ̀, wọ́n ní ìbínú kò mọ̀ pé olówó òun kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ ṣàánú mi o, ìbínú ló jẹ́ kí n da omi gbígbóná lé ìyá láńlọ́ọ̀dù mi lórí. Ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn bí ó ṣe lọ. Wọ́n ní bí èèyàn bá wà ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ yìí, torí bí ọmọbìnrin arẹwà kan, Bùsáyọ̀ John, bó ṣe ń fi omijé sọ̀rọ̀, yóò mọ̀ pé ìka àbámọ̀ ló ń fi sẹ́nu lórí ọ̀rọ̀ náà, nítorí pé ohun tí kò ronú rẹ̀ òun ló ṣe, ó ṣe tán ló wá dàpọ̀n. Ọ̀rọ̀ àwọn Yorùbá kan tó sọ pé inú bíbí mi ò fi iṣẹ́ rán ẹ, ẹ̀dọ̀ fùfù mi ò bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀, kò wá sí ìrántí lásìkò tí Bùsáyọ̀ ń bínú nígbà tó máa da omi gbígbóná àti iyọ̀ lé ìyáálé ilé kan, eléyìí tí ìròyìn sọ pé ká fi orúkọ bò láṣìírí lọ́sẹ̀ tí ó kọjá yìí náà ní ìlú Abẹ́òkúta dẹ̀ ni ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Akọ̀ròyìn àwọn British Broadcasting Corporation tó wà níbẹ̀, tó wà ní àgọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn nígbà tí ìṣẹ̀lẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún tí wọ́n ń fi ojú obìnrin náà hàn torí ẹ̀sùn ìwà aburú eléyìí tó wù, onítọ̀hún jábọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Kí ni ìyá onílé ṣe gan tí ayálégbé fi bínú? Gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́ bí ó ṣe sọ, wọ́n ní lọ́sẹ̀ tó kọjá òun ni ọmọdékùnrin ọmọ ọdún 2 kan ló ṣeré wọ inú ṣọ́ọ̀bù eléyìí tí Bùsáyọ̀, ẹni ọdún 26, 26, tó ti ń ta ọjà, tí ọmọ náà sì da àwọn ọjà rẹ̀ nù. Ọmọ ọdún 2 ni o. Pẹ̀lú ìbínú ni wọ́n sọ pé Bùsáyọ̀ ìyá ọlọ́mọ Bùsáyọ̀ ó sọ pé ìyá ọlọ́mọ kan, ìyá ọlọ́mọ náà àfi kó máa sáré bọ̀. Ìyá ọlọ́mọ kan fi gbé ta ọmọ náà tí a gbọ́ pé ó ní ìpèníjà ara síta, tó sì tún lù ú. Èyí ni wọ́n ló bí ìyá ọmọ náà nínú tó fi lọ sọ̀rọ̀ burúkú sí Bùsáyọ̀, tí ọ̀rọ̀ náà sì di wàhálà tó di yánpọnyánrin tí Bùsáyọ̀ fi ní òun ó mú nǹkan lẹ̀ pẹ̀lú ìyá onílé. Níbi tí wọ́n ti ń fa ọ̀rọ̀ yìí la gbọ́ pé obìnrin náà ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ burúkú sí Bùsáyọ̀ wípé ìwà gbèrè tí màmá Bùsáyọ̀ wù òun náà ló wà lára tiẹ̀. Ẹ jágbọ́ polówó ká tó mú ẹ̀kúnrẹ́rẹ́ wá fún yín.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ẹ káàbọ̀ padà lẹ́yìn ìpolówó. Wọ́n ní níbi tí wọ́n ti ń fa ọ̀rọ̀ náà La gbọ́ pé obìnrin yìí ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú sí Bùsáyọ̀ wípé ìwà àgbèrè tí màmá Bùsáyọ̀ hù tó fi bí lòun náà tún hù tóun náà fi bí ọmọ tí kò ní bàbá. Èyí ló bí Bùsáyọ̀ náà nínú tó fi sọ pé ìrìn òṣì tóun náà rìn tó fi bí ọmọ abirùn ọdún 2 tá à ń sọ yìí náà nìyẹn. Èyí ni ọmọ tó ṣèṣì da ọjà Bùsáyọ̀ nù nínú ṣọ́ọ̀bù rẹ̀. Ọ̀rọ̀ yìí ó di ìjà láàrin àwọn méjèèjì, àmọ́ àwọn tó wà níbẹ̀ pẹ̀tù sí wọn láàrin, wọ́n sì la àwọn méjèèjì. Bùsáyọ̀ gbé omi, ó gbé omi ó gbé dání láti dà lé ìyá onílé rẹ̀ lórí. Òwúrọ̀ ọjọ́ kejì la gbọ́ pé ọ̀rọ̀ tún bẹ́yìn yọ nígbà tí wọ́n láwọn méjèèjì tó ti bẹ̀rẹ̀ sí ní tàùn síra wọn, tó mú kí Bùsáyọ̀ kó lọ gbé omi kaná, táwọn èèyàn sì rò pé bóyá ó fẹ́ fomi náà tẹ̀bà ni àbí bóyá ó fẹ́ fi ro sẹ̀mó, ṣùgbọ́n kò ro àmàlà, kò sí lómi gbígbóná fún nǹkan mi o. Wọ́n ní ló bá da omi gbígbóná náà pẹ̀lú iyọ̀, ló bá dà á lé ìyá náà lórí. Lójú ẹsẹ̀ níbẹ̀ ni wọ́n sọ pé ara obìnrin náà ti bó kọjá sísọ, èyí tí wọ́n láwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n wà ńbẹ̀ wọ́n sáré gbé lọ sí ọsibítù fún ọ̀nà láti dóòlà ẹ̀mí rẹ̀. Bùsáyọ̀ nígbà tó ń sọ̀rọ̀ ní olú iléeṣẹ́ ọlọ́pàá níbi tí ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Ọlánrewájú Yọ̀mí Ọládìméjì tó ti fojú rẹ̀ hàn fáwọn akọ̀ròyìn, ó ní òun kò lè sọ irú ẹ̀mí burúkú tó gbé òun wọ̀ lọ́jọ́ náà, àti pé ìgbà tóun ṣiṣẹ́ burúkú náà tán ni ojú òun tó ṣẹ̀ṣẹ̀ là. Èmi àti obìnrin kan tí a jọ gba ṣọ́ọ̀bù sítòsí ara wa, òun lájọjà lọ́sẹ̀ tó kọjá. Mo wá fi ìbínú rẹ̀ da omi gbígbóná àti iyọ̀ lé lórí. Ìdí ni pé ó wọ inú ṣọ́ọ̀bù mi, ó sì wàá lù mí mọ́bẹ̀. Àwọn tó wà tó wá là wá kò jẹ́ kí n ráàyè láti lu tèmi padà. Èyí ló mú inú bí mi tí mo fi da omi gbígbóná lé lórí lọ́jọ́ kejì. Mi ò lè sọ bó ṣe ṣẹlẹ̀ rárá, mi ò mọ ẹ̀mí tó gbé mi wọ̀. Bùsáyọ̀ òun ló fi kábàámọ̀ bọnu. Ìròyìn sọ pé Bùsáyọ̀ ṣàlàyé pé ó ti ṣẹlẹ̀ tán kí òun tó mọ̀ wípé òun ti dáràn. Látìgbà tí nǹkan yẹn sì ti ṣẹlẹ̀, àwọn èèyàn míì wọ́n ti dìde láti tọ́jú obìnrin yẹn, wọ́n sì jẹ́ kí n mọ̀ pé ara rẹ̀ máa padà bọ̀ sípò. Àánú ni mò ń bẹ̀bẹ̀ fún lọ́wọ́ agbófinró. Mi ò tí ì lọ́kọ nígbà tí mo rí obìnrin yẹn lẹ́yìn tí mo da omi gbígbóná sí lára tán, ó bà mí lọ́kàn jẹ́ gidi pé irú ìwà wo ni mo wù yìí, nítorí pé ó ti kọjá nǹkan tí mo rò. Ara obìnrin náà ó ti bàjẹ́ gidi gan, mi ò sì rò pé bó ṣe máa rí nìyẹn. Bùsáyọ̀ ní òun kò ronú pé ọ̀rọ̀ yìí ó lè di ọ̀rọ̀ ọlọ́pàá rárá. Òun kàn rò pé nǹkan tí àwọn ó jọ gbé àpótí eléyìí táwọn ó jọ yanjú nínú ilé ni. Ó ní ṣùgbọ́n òun bẹ ìjọba pé kí wọ́n fi ojú àánú wo òun. Ọ̀gá ọlọ́pàá náà Ọlánrewájú Yọ̀mí Ọládìméjì tí wàá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìwà ọ̀dájú ni Bùsáyọ̀ wù ó, tó sì ní yóò fojú ba ilé ẹjọ́ lẹ́yìn táwọn bá parí ìwádìí láti lè gba ìdájọ́ eléyìí tó tọ́ sí i. Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn aráàlú láti má ṣe bo ìwà ọ̀daràn mọ́lé lágbègbè wọn, tàbí kí wọ́n yà tètè máa fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí bí wọ́n bá kófìrí ojú àjòjì tàbí ojú tí wọ́n dá mọ̀ nínú àdúgbò wọn. Ẹ̀yin yẹn wa lábala àkọ́kọ́ fún ìròyìn wa fún tòní kò ní jù báyìí lọ. Eléyìí tí a ní kí a sáré mú wá fún yín tó jẹ́ pé bó ṣe jáde òun náà ni a ní ká fi tó yín létí. A tún pàdé tó bá di ní abala kejì. Ẹ ṣí gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat ló ti mú wá fún yín.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.